Alhamdulillah, thumma salatu wassalamu ala rasulillah wa ala alihi wa sahabatihi ajma'in. Ikhwatal iman, assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Adúpẹ́ fún Ọlọ́run ọba wa, Ọlọ́run ọba, ọba Allah, ọba tí ó tún jí wa ní àárọ̀ yìí. Àfi títóbi Ọlọ́run ọba wa àtàánú Ọlọ́run ọba wa àfi bí Ọlọ́run. Ìrun tí a kí ọlọ́mọsá ìgbà lẹ́sìn fẹ́ni kọ̀ọ̀kan wa. Àbẹ̀lọ́ Allah subhanahu wa ta'ala, gbogbo ìta máa ṣe nínú ayé àti nínú ẹ̀sìn wa, ọlọ́mọsá jẹ́ ọmọ níbàtà pẹ̀lú ìyọ́nú Ọlọ́run ọba wa, ọlá agbára Ọlọ́run ọba wa. Tí a fẹ́ gbéyàwó ní àárọ̀ yìí, òun náà ni al-musabaqa wa anwa'uha wal-musabaqatu al-jahiza wal-musabaqatu al-muharrama. Al-musabaqa min al-umur allati ta'arafa 'alayha an-nasu qadiman wa haditha, ولا يكاد مجتمع يخلو من عمل مسابقات متنوعة وبأشكال مختلفة. ونسأل الله تعالى أن يرشدنا إلى ما فيه خيرنا وهو أهل لذلك. Adúpẹ́ fún Ọlọ́run ọba wa, ọba tí ó tún jí wa ní àárọ̀ yìí, èyí tí yóò máa jẹ́ ìdánilẹ́kọ̀ọ́ níwọ̀n bá àsìkò díẹ̀ tí a ní, òun náà ni àgbọ́yé Islam nípa al-musabaqa, competition. Competition òun náà ni ká máa jọ máa ṣe ìfàǹfà àbí ìfagagbága léyìí tí ẹnìkọ̀ọ̀kan wa tí a máa retí àǹfààní ń bẹ. Al-musabaqat, a máa ń ṣe musabaqa láyé ní retí àǹfààní gbà mí, nígbà míì sì ni a máa ń ṣe nítorí àǹfààní tá a fẹ́ rí ń bẹ̀. Competition yìí, wọ́n ní kò sí ibi tí kò sí lágbàńlá yìí. Kí Islam tó dé, wọ́n a máa ṣe musabaqah tá ń pè ní competition. Nígbà tí Islam dé náà, Islam ò ṣe gbogbo ẹ̀ léèwọ̀, èyí tí ọ̀dà ń bẹ̀ ní Islam ṣe ní èèwọ̀. Al-musabaqatu al-jaiza wa hiya al-musabaqatu fi al-umur al-mubah كسباق الخيل والإبل والسباق على الأقدام والسياحة والسباحة والمصارعة المباح. Wọ́n ní nínú àṣà ìlú kọ̀ọ̀kan, a máa ń sábà ṣe competition lérí àwọn nǹkan tí ẹ̀sìn ò ṣe léèwọ̀, gẹ́gẹ́ bíi pé ká máa ṣe competition lérí ta ló mọ ẹṣin gùn jùlọ, àbíra nǹkan mi, ta ló mọ eré ṣá, ta ló mọ odò wẹ̀, ta ló mọ ìjàkadì mù ìjàkadì. Òun náà ni ká máa dára wa mọ́lẹ̀. Àbí lẹ́ni musabakatu oríṣiríṣi náà ló ti tún dé, bóyá musabakatu ká máa fi kẹ̀kẹ́ sáré káwọn ẹni tí ó kọ́kọ́ débi tá ń lọ, àbí pẹ̀lú mọ́tò, àbí pẹ̀lú bọ́ọ̀lù gbígbá, pé afẹ́mẹ́ni tí yóò ṣàwájú. Àwọn àlùfáà wa wọ́n ní ẹ̀rí àwọn nǹkan tá a kà sílẹ̀ yìí, nígbà míì yìí máa ń jẹ́ haram, nígbà míì sì máa ń jẹ́ halal. Ìgbà tí máa ń jẹ́ halal nígbà tó jẹ́ pé à ń ṣe fún ìdárayá. Ìgbà tí máa ń jẹ́ haram ìgbà tó jẹ́ pé à ń ṣe nítorí tẹ́tẹ́ tá a fẹ́ jẹ. وقد دل على إباحة هذا النوع من المسابقات القرآن والسنة والإجماع. Wọ́n ní Al-Qur'an ó fìdí ẹ̀ múlẹ̀ pé Kò sí èèwọ̀ níbi ká máa ṣeré ìdíje. Súnà náà sọ bẹ́ẹ̀, àwọn àlùfáà náà wọ́n panu pọ̀ lérí ẹ̀. Ànábì wa Yusuf alayhi salatu wassalam, nígbàtí àwọn ọmọ ìyá ẹ̀ tí wọ́n fẹ́ tàn jáde lọ́dọ̀ bàbá wọn, ba'da a'udhu billahi minash shaitanir rajim, ọlọ́wọ́n bá sọ pé wọ́n sọ ń jọ yẹn pé qalu ya abana, wọ́n ní wọ bàbá wa, inna dhahabna nastabiqu wa tarakna Yusufa inda mata'ina. Fi Yusuf lẹ̀ fún wa ká mú lọ. Táwọn bá ń ṣe competition tá à ń sáré láàrin ara wa, a fi Yusuf lẹ̀ tí ó máa bá wa mójútó àwọn ẹrù wa, ìkankan ò ní ṣe. A jẹ́ pé wọ́n máa ń ṣe kí Islam tó dé. Al-Qur'an sì sọ bẹ́ẹ̀ pé àwọn ọmọ ìyá Yusuf wọ́n ń ṣe competition. Wa mina sunna, nínú sunna, ana Aisha radiyallahu anha qalat, ìyá wa Aisha radiyallahu anha wọ́n ní kharajtu ma'a an-nabiyyi sallallahu alaihi wasallam fi ba'di asfarihi. Wọ́n ní àwọn jáde pẹ̀lú anabiwa Muhammad sallallahu alaihi wasallam. Wọ́n ní àwọn jáde pẹ̀lú anabi njọ́ kan nígbàtí anabi travel pẹ̀lú àwọn sahaba. Ìyàwó Aisha ní àwọn náà wà ń bẹ̀. Wa ana jariyatun, wọ́n nígbà yẹn àwọn sì wà ní ọmọge. Lamu ahmili lahma, àwọn ò tí lẹ́ran la púpọ̀. Walam abdan, àwọn ò tí sanra púpọ̀. Faqala linnasi taqaddamu, àwọn ń bọ̀ pẹ̀lú annabi sallallahu alaihi wasallam àtàwọn sahaba ní travel yẹn. Àwọn ti fẹ́ wọ Madina. Anabi wa sọ fún àwọn sahaba pé taqaddamu, ẹgbọ́n yẹn sahaba, ẹ máa lọ síwájú, ẹ máa lọ síwájú. Thumma qala li, nígbàtí anabi ò rí wọn mọ́, táwọn náà bá wẹ̀yìn, àwọn náà lè rá anabi mọ́. Ìyàwó Aisha ní anabi wa sọ fóun pé ta'ali hatta usabiqaki, ọ̀yá máa bọ̀ wá kémi àti ẹ kájọ sáré, káwọ ẹni tí ó lè sáré jù. Kí ni wọ́n fẹ́ sẹ́yí jama? Competition, ìdárayá. Fasabaqatuhu, mo wá bá nabi, mo bá sáré, fasabaqatuhu, fasabaqtuhu, fasabaqatuhu, fasabaqtuhu. Allahu akbar. Ìyàwó Aisha ní fasabaqtuhu, fasabaqtuhu, èyí tó kọ̀rẹ́ ti ní mo wá bá sáyẹrẹ náà, sabaqtuhu, mo bá sáré, fasabaqtuhu, mo wá gbáwájú annabi sallallahu alayhi wasallam. Fasakata anni, anabi ọ̀sán kankan, anabi kasara bẹ́ẹ̀. Hatta idha hamaltu lahma wa badantu wa nasitu kharajtu ma'ahu fi ba'd asfarihi. Àwọn tó wá travel ní lẹ́yìn bí ọdún mélòó kan, Rasulu tó wá rántí competition táwọn ṣe yẹn. Ìyàwó Aisha láwọn ti gbàgbé ipa àwọn ṣe sáré. Ìgbà táwọn tó wá wà ní travel míì, àwọn ti wá sarangba yẹn. Faqala linnas, anábì tí wọ́n sọ fáwọn sọ̀hábà tó wà ń bẹ̀ ń gbà yẹn pé taqaddamu, ẹ máa lọ síwájú, ẹ súnmọ́wájú. Fataqaddamu, wọ́n súnmọ́wájú. Thumma qala ta'ali hatta usabiqaki. Ìyàwó Aisha ní anábì wá sọ fóun pé ọyá máa bọ̀ wá, jẹ́ àjọ tó ń sá eré ta sá níjọ ni. Fasabaqtuhu fasabaqani, mo wá bá sá eré náà, mo bá sáré náà. Fasabaqani, anábì ló wá gbáwájú. Sọmọ pé wọ́n ti sára gbà yìí, wọn ò lè sáré púpọ̀ mọ́. Faja'ala yadhaku wa huwa yaqul hadhihi bitilk. Anábì wá bẹ̀rẹ̀ sí rẹ́rìn. Anábì wá ní kí ìyàwó Aisha kó má bínú, kó fi èyí tí àwọn ṣe yìí kó fi ṣe déédéé èyí tí òun náà ṣe ní Ìjọ ní ìtumọ̀ ẹni pé àwọn méjèèjì ni wọ́n jọ gba wájú. Ànábì wa ń rẹ́rìn, ẹ̀rín yẹn bí gbàtí yẹn bá ń fi yàn sí ẹ̀yẹ. Lákọ̀ọ́kọ́ wọn lé ànábì dákẹ́, ẹlẹ́ẹ̀kejì ànábì ń rẹ́rìn. Kò sí bẹ́ẹ̀ ṣe ṣe competition tẹ́yẹ̀ ní máa rẹ́rìn. Àwọn kan lè dákẹ́ léni, káwọn kan rẹ́rìn léni, tó bá jọ mi ẹlòmínà rẹ́rìn, ẹlòmínà dákẹ́. Wọ́n ní eléyìí jọ yé wa pé ìmáa ṣe competition pé ọ̀yá jájọ sáré, jájọ wẹ̀dọ̀, káwọn ẹni tí wọ́n kọ́kọ́ já wájú, kìí ṣe ìwọ nínú Islam. Àmọ́ bí tí ọ̀rọ̀ wà jama oye, òun náà ni pé dáfọ̀l ìwádìí fi adìl musabaqat, káwá gbé owó kalẹ̀ àbí property kan yí pé ẹni tí ọba kọ gba wájú òun ni yóò gba ẹ̀bùn yìí. La yajuzu daf'u al-iwadi aw al-jawaiz fi al-musabaqat al-mubaha illa fima warada ad-dalilu bihiba'atihi min dhalik huwa ma kana min qabili i'dad al-umma lil-jihad fi sabilillahi ta'ala wa tariqan liquwwatiha wa raf'atiha. Wọ́n ní ká gbé owó kalẹ̀ fún àwọn èèyàn wípé ọ̀yá ẹ wá ṣe competition. Wọ́n ní èyí tí ṣẹ̀ríà ní ká gbé nǹkan kalẹ̀ fún tí ó máa jẹ́ ní tá a máa fi dá wọn lára yá, tá a máa fi wú wọn lérí. Wọ́n lè tí ṣẹ̀ríà bá gbà wá láàyè wípé ká máa ṣe òun nìkan ní ọlẹ́tọ̀. Gẹ́gẹ́ bíi pé ẹ̀rí wá nínú Àdìsá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam wípé a lè máa ṣá eré pẹ̀lú ẹṣin àbí pẹ̀lú ràkúnmí, àbí ká máa ju nǹkan wípé ọya ọfà lélẹ́yìn, ọya ẹni tó bá jù títí ẹ bá mú ẹ á fún ní ẹ̀bùn báyìí. Wọ́n ní àbí kí ká gbé kinní kan kalẹ̀ ká máa wá ta ìbọn mọ́, wípé ká máa tàbá mọ́, léyìí tó jẹ́ pé yóò á fún ẹni tí ọba gbawájú á fún lẹ́bùn látara pé níta ń ṣe yẹn yóò ṣàǹfààní fún wa. Ẹni tí ń gun ẹṣin sìn, ọ̀yẹ́ tí wọ́n bá ń lọ sójú ogun níjọ́ ẹṣin ni wọ́n máa ń gùn. Ọ̀yẹ́ tọ́ àwọn náà lè lo nǹkan míì tí ọ̀rọ̀pọ̀ rẹ̀ nísìn lánìyàn yìí pé níta ń ṣe yẹn àfin kọ́ra wa ìpè àyímà tí àwọn tẹ́sìn bá dé káwa náà ká má bá wa ní gbẹrẹ fún àbí èèyàn ń wẹ̀ nínú odò, oyé lè ta fi ṣe competition wípé àyímà ọlọ́mọdé àmọ́ tí ọ̀dà èèyàn lè wọ ọkọ̀ ojú omi kí mọ́tò ọ̀dà ọkọ̀ ojú omi ọ̀dànù kí èèyàn mọ̀ bí ó ṣe ṣe kíni bí ó ṣe jáde. Wọn ní gbogbo eléyìí àǹfààní wà ń bẹ fọ́mọ èèyàn. Tábà gbé nǹkan kalẹ̀ fáwọn èèyàn tí wọ́n ń ṣe pé ẹni bá wá gba first á ṣe kíni á fún ní ẹ̀bùn, wọn ní kò sí ti ó burú ń bẹ. Àdìsí wa lérí Ànábì ní la sabaqa illa fi naslin aw khuffin aw hafirin. Ànábì ní competition pé kò ní máa wáyé àfi kó jẹ́ pé èyí tí a ń ṣe lérí bóyá à ń ju nǹkan àbí à ń fi ẹ̀sìn àfin sáré. Ó ti ṣẹlẹ̀ lásìkò Ànábì wa Muhammad sallam nínú ọdún tí àwọn kan tí wọ́n mú jàkadì, Ànábì ṣe ń wò wọ́n pé tọ̀ ẹ máa fi kọ́ra lẹ́ àyímà, ẹ lè pàdé ọ̀tá lójú ọ̀nà, ẹ lè mà bẹ́ẹ̀ sì dá a mọ́lẹ̀. Gbogbo àwọn léyìí ọlẹ́tọ̀ tí a bá gbé nǹkan kalẹ̀ lérí ẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́ bóyá nípa ọ̀rọ̀ ẹ̀sìn, àwọn àlùfáà ní kò sí tó burú ń bẹ̀, nítorí pé eléyìí àǹfààní wà ń bẹ̀ fún wa pé àfa ọ̀yá ẹ̀ka Quran, àfa àwọn ẹ̀ka Quran, ẹni tó bá máa ka jù náà méjèèjì á sí kínní á fún ní ẹ̀bùn. Wọn ní eléyìí kò sí tí ó burú ń bẹ̀ lọ́dọ̀ àwọn àlùfáà ẹ̀sìn. Èyí tí ọ̀dà òun náà ni ká wá sọ fún ẹni tó fẹ́ ka Quran pé mú 5,000 wá, àfa ẹ̀yin náà mú 5,000 wá, ẹni tó bá wá máa kájù á wà kó 10,000 fún ẹnìkan, òun máa wá kó lọ. Kí ni wọ́n ṣe jàmáà nínú ẹ̀sìn wa? Wọ́n ń ta tẹ́tẹ́, tẹ́tẹ́ nù.
Àmọ́ ẹnìkan ló gbé kalẹ̀, bóyá mosque ló gbé kalẹ̀ àbí school àbí government, ìpètò ọmọ tó bá ka Quran jù, ẹfun ní mọ́tò yìí. Ẹ̀hẹ́, sẹ́wọ̀n pé owó yẹn jáde lọ́dọ̀ àwọn tí wọ́n fẹ́ ṣe competition? Ẹ̀hẹ́, tó bá ti jáde lọ́dọ̀ àwọn tí wọ́n fẹ́ ṣe competition, àwọn àlùfáà ní haram. Ìgbà tí èyí jẹ́ haram nígbà tó jẹ́ pé bóyá àwọn méjì ni wọ́n jọ fẹ́ ka Quran, ẹnìkan wá ní nínú wọn wọ́n wá ní fóònù mi, tó bá ṣe mistake nínú sọ́tò Yasin, kọ́ máa mú fóònù yìí lọ. Eléyìí náà kò sí tó burú mbẹ̀, nítorí pé kò lè dùn, òun náà ló fi fóònù ẹ̀ lẹ̀. Àmọ́ pé àwọn méjèèjì ni wọ́n jọ dá fóònù jọ, ẹnìkan wá padà wá kó fóònù méjèèjì lẹ́yìn ìgbà tí wọ́n bá parí ẹ̀, wọ́n ń ta tẹ́tẹ́ nìyẹn. Àwọn afáàní tí wọ́n bá ní à ń ṣe competition nípa ọ̀rọ̀ ẹ̀sìn, wọ́n ní ààrin tó burú ń bẹ̀ tó bá ti jẹ́ pé àwọn kan ní wọ́n gbé ẹ̀bùn yẹn kalẹ̀ tí wọ́n ní kí wọ́n fi ṣe nǹkan yẹn, kí wọ́n lè ní tashji' ala ta'allum funun, láti ní tashji' láti lè bá dá wọn lára yá àbí láti lè bá jẹ́ kí wọ́n jára mọ́ ẹni tí wọ́n ń ṣe yẹn. Wọ́n ní irú competition yẹn, wọ́n ní kò sí tó burú mbẹ̀. Àwọn competition tí ó da, òun náà ni àwọn competition tá à ń ṣe lérí nǹkan haram, nǹkan tí máa ń gbìyàn kó nínú ẹ̀sìn wa. Bóyá kéèyàn kan jòkó lẹ́ka ní ọmọ ya ọ̀ya bọ́ọ̀lù wọn gbá lọ́wọ́ yẹn, tí lágbájá tí ọba ti lè wín ní lágbájá, ọ̀yẹ́ mo fún ọ ní aago mi. Wọ́n lé lẹ́yìn, wọ́n ní kódà, nítorí pé èyí tí wọ́n ń torí ẹ̀ sọ dúkìá wọn nù ní kò sáǹfààní kan tó wà ń bẹ̀ tí yọ wà bá wọn. Nígbà tí Man U àti Arsenal nara wọn sí, kí ni géènì torí ń bẹ̀ economically, ìfẹ́ ibo náà ń pè educationally, kò sí kankan. Wọ́n ní irú yẹn, wọ́n ní kéèyàn máa ṣe competition pé ẹni tó bá win òun fi nǹkan lẹ̀, wọ́n ní ta tẹ́tẹ́ nìyẹn. Àbí kéèyàn pé bread ó ní 250 naira, àwa kó mẹ́rin kalẹ̀, àwa gbé ìgò Pepsi mẹ́rin náà kalẹ̀, àwa pé tọ̀, ẹni bá lè jẹ gbogbo búrẹ́dì yìí tán tí ó sì mú gbogbo àwọn drinks yìí sí ẹ á fún 20,000. Sàwọn àwọn èèyàn ṣe ọlọ́sọ níbẹ̀, yóò máa wá fẹ́ fún, yóò máa wá jẹ. A'udhu billah. Wọ́n ní lẹ́yìn wọn ní haramu ni, torí pé ó ti níwọ̀n bá oúnjẹ tí ẹ̀sìn ní kan sí kí ni ká jẹ. Eléyìí yóò padà ṣàkóbá fún nínú àláfíà ara rẹ̀. Nígbà míì gan ló máa ṣe tí ó gbàbẹ lọ́rùn jókòó, àbí bẹ́ẹ̀ sì kó ìgò ọtí lọ́wọ́ ńlẹ̀ pé ẹni bá lè mú ìgò mẹ́rin, torí pé nǹkan yẹn nígbà tá a ní ìtọ́jẹ́ halali gan kódà kí yẹn mú kọjá àlà, kátó wá pé ìtí ọjẹ́ haram. Rú àwọn competition báyìí, àwọn afáàní kódà, torí pé yóò máa gbìyànjú jìnnà sí Ọlọ́run ọba wa ni. Ó wà nù táwọn afáàfin ní gbogbo àwọn nǹkan tí wọ́n ń gbìyànjú kó lójú ọ̀nà Ọlọ́run. Oyè irú àwọn bọ́ọ̀lù tí wọ́n máa ń gbá káàkiri àgbáńlá ayé yẹn, kò sẹ́ni tí ó dùn ní máa tí ò ní máa kó lójú ọ̀nà Ọlọ́run, torí pé básìkò òrùn bá ti tó kò ní kírun. Bọ́bá lòun lọ mọ́ṣáláṣí náà pé tó ẹ máa wo mò ń bọ̀ wá o, gbogbo àtọ́wà ní mọ́ṣáláṣí yẹn náà níbo lẹ́mí rẹ̀ wà jẹmọ́, ọ wà ní lérí feed, ọ wà lérí tẹlifíṣàn. Nídìí bẹ́ẹ̀ wọ́n ní gbogbo ẹni tí ń bá ń wò ó, wọ́n ní ń ṣe lọ́ọ̀ ni o, nítorí gbogbo ohun tí ń bá ti gbìyànjú kó lójú ọ̀nà Ọlọ́run ọba, àwọn àlùfáà ní ẹ̀ṣẹ̀ ni. Ìtọ́lọ̀ ń dá wa fún gan òun náà ní Islam àti ìbáàdà. Ọlọ́run ọ̀dá wa fẹ́rẹ́. Àwọn yẹn wá ń ṣeré eré tó nígbà kọ́bọ̀ ńbẹ̀ ni wọ́n ń dí ọ lọ́wọ́, wọ́n tún dí ẹ̀sìn rẹ lọ́wọ́. Nígbà míì máa ṣokùnfà ọmọlúwàbí yẹn bọ́ọ̀lẹ̀. Ẹni wọ́n ti ń wo bọ́ọ̀ púpọ̀, ẹ̀rì yóò máa sọ̀rọ̀ bà mọ́wọ́. Nígbà tó padà yá yóò máa lo yẹríǹgì, tó bá yá yóò máa dirun. Èmi gan tí àsìkò tẹ́ kó fi sàǹfààní kó fi sin lọ́hùn, yóò jókòó lẹ̀, yóò máa wo bọ́ọ̀, àbí kó máa ṣe mùtábà tó kọ́ra tó kọ́dà. Ẹ̀yà àwọn wo ni wọ́n tún gbá bọ́ lágbàńlá ayé ń sìn tí wọ́n bá ń gbé níwùsì wá báyìí? Ẹni wọ́n fẹ́ràn bọ́ọ̀lù, gbogbo tí wọ́n bá sọ nípa ọ̀rọ̀ ajé, ọ̀rọ̀ ìlú, rárá kò ní wọ́ kò ní gbọ́ kankan bẹ́ẹ̀. Yóò máa di ti ìgbà tí wọ́n ṣe kíni tí wọ́n sọ̀rọ̀ àwọn òyìnbó tí wọ́n ń gbá bọ́ọ̀lù lágbàńlá ayé. Wọ́n lẹ́ni tí wọ́n ti ń ṣe ẹ̀sìn rẹ̀ tí ń ṣe kíni, ẹ̀sìn rẹ̀ tí ń bọ́.
Pẹ̀lú ìyọ̀dá tọ́lọ́wọ́n ọba lọ́la, èyí tá a gbéyẹ̀wò òun náà ni àwọn competition tá a máa ṣe nínú òwò, almusabaqatu atijariya. Gbogbo àwọn tí ọ́fíìsì tó ń ṣòwò àbáwọn ilé ìtajà, àwọn náà máa ń ṣe competition. Ìyàwó ni ẹ̀sìn kọsìn á ṣàlàyé lọ́la pẹ̀lú ìyọ̀ǹda tọ́lọ́wọ́n ọba wa. Àbẹ̀lẹ́wọ̀n Allah subhanahu wa ta'ala kọ́lọ́mọ́sá ìsànú wa. Wọ́n ní competition yìí tó dáa jù òun náà níbi ká máa ṣe competition bá ṣẹ̀dá foríjìn Ọlọ́run, competition lérí náfìlà, competition lérí ìrun ọ̀ranyàn, competition lérí irun gbọ̀n, competition lérí tẹ̀lé ṣẹ̀ríà, competition lérí ìmọ̀ lójalbab, competition lérí ìmọ̀ tíra Al-Qur'ani ká lérí tọ́lọ́hun. Ọlọ́run ní sábìkú, Ọlọ́run ní ẹ máa compete, ẹ máa ṣe competition ila magfiratin min rabbikum, bẹ́ẹ̀ ṣe ráforíjìn Ọlọ́run ọba wa. Ẹ máa ṣe competition pé èmi ní kọ́kọ́ kú ní ẹ̀ṣẹ̀ yìí, èmi ní kọ́ fẹsẹ̀ yìí lẹ̀ láàrin àwọn jàmá mi, láàrin àwọn ọ̀rẹ́ mi. Ọlọ́run sábìkù, ẹ máa ṣe competition ila magfiratin min rabbikum, bẹ́ẹ̀ sì tètè ráforíjìn Ọlọ́run. Nínú ẹnu àyà mi, Ọlọ́run ní fastabiqul khairat. Ọlọ́run bá ní ẹ máa ṣe competition lérí dáadáa. Lágbájá ti mú ọ́fà méjì tí wọ́n sponsor, èmi ò mú mẹ́ta. Kí ló ń ṣe yẹn? Òun ṣe competition. Òun ní lágbájá ní máa tọ́jú opó mẹ́rin, èmi ò mú opó márùn-ún tí máa tọ́jú. Competition. Ìyá wa, bàbá wa, èmi ní ra nǹkan jù fún wọn lọ́dún ní láàrin àwọn ọmọ ìyá mi. Fastabiqul khairat. Ọlọ́run ní ẹ máa ṣe competition lérí oore, nǹkan dáadáa. Àmọ́ tí àwọn nǹkan tí ó bá dáa, ẹ̀sìn ọgbà wọn láyè ká máa ṣe competition lérí ẹ̀. Abẹ́lẹ́ Allah subhanahu wa ta'ala kọlọmọsá wọlé agbára rẹ̀, kọlọmọsá ṣàánú wa, kọlọmọdé alẹ́ máa ṣe competition lérí nǹkan dáadáa, kọlọmọsá léwájú náà sẹ́sẹ̀. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk. Wa salaamu alaykum wa rahmatullahi wa barakatuh.